Ẹ wo iye àwọn èèyàn tí ó wọná láwùjọ wa jàmbá. Aligina, kéèyàn máa gbọ́ music, èèyàn wọná. Ọ̀ ń gbọ́ fuji, hip hop, àpàlà, musical instrument, guitar, piano àti gbogbo àwọn gángan tí wọ́n fi ń kọrin, ọ̀ wá ń gbọ́ ṣé tiẹ̀, èèyàn wọná kó tó wà lìjẹ́nà. Ọlọ́wọ́n bá ní wa minan nasi, ń bẹ nínú àwọn èèyàn, man yashtari lahwal hadith, àwọn tó jẹ́ pé wọ́n máa ń kówó lé orin, yóò ra data, yóò ra CD, torí pé wọ́n fẹ́ gbọ́ orin, yóò di owó lọ́wọ́, yóò lè fún ní fuji, ọ̀dà àwọn hip hop, yóò mọ̀ sẹ́ndì owó sàkáǹtì wọn, torí pé wọ́n fẹ́ gbọ́ kíni? Orin. Wọ́n fẹ́ wọ́n ran àwọn olórin lọ́wọ́, wọ́n náwó sí di orin. Ọlọ́wọ́n bá ní liyudilla an sabilillah, torí láwàlẹ̀ hadith yẹn, nígbà tí àwọn afáfẹ́ máa tútù kùtù, kálukú máa tútù kùtù pé láwàlẹ̀ hadith irọ́ ni láwàlẹ̀ hadith.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí tó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí pé kò fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ni kò kọ̀ wá. Fídíò tí a wò tán ní àìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń send fídíò yìí fún mi tí wọ́n fẹ́ gbọ́ reply ní orí ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo afẹ́jọ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ náà ni. Kì í ṣe pé bóyá a fẹ́ fi tàbùkù bá ẹnikẹ́ni, gbogbo wa jọ ń kẹ́kọ̀ọ́ ni. Now, nínú fídíò yìí, wọ́n sọ wípé musical instrument, ẹni tí bá ń gbọ́ orin, ẹni tí bá ń kọrin, wọ́n wọ̀ ná, oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sọ ń bẹ̀. Now, lákọ̀ọ́kọ́ náà, wọ́n sọ fún wa irú orin tí wọ́n sọ, bóyá orin tí ayé ni àbí orin tí èèyàn fi yin Ọlọ́run lógo ni. So tó bá yẹ pé bóyá orin tí ayé ni ẹ̀, mo lè má bá wọn jiyàn púpọ̀ lórí ẹ̀, mo lè má bá wọn jiyàn púpọ̀ lórí ẹ̀, torí pé èmi kọ́ ni mo ní ọkàn àwọn èèyàn. So Ọlọ́run tí ó dẹ̀ ní ọkàn wọn, ẹ lè conclude lórí ẹni tó sì wà láàyè. Ó lè jèrè ọkàn ẹni yẹn ní ọ̀la, kẹ́ni ẹ̀ dẹ̀ máa fi ohun yẹn kó fi máa yin Ọlọ́run lógo. Bọ̀ tó bá yẹ pé àwọn tí ó ń kọrin tí ayé Ọlọ́run náà tí wọ́n fi yin Ọlọ́run lógo náà pẹ̀lú àwọn tẹ̀ ń sọ, ẹ ṣì mú, ẹ ṣì mú pé torí ẹ̀wọ̀n àwọ̀ náà. Lákọ̀ọ́kọ́ náà, ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ Muhammadu ni, ẹ̀kọ́ Ìsìláàmù ni, òun ló gbé wá bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn tí ó ń kọ orin àtẹni tí ń gbọ́ orin máa wọná, nǹkan tí mo fẹ́ sọ yìí, ó máa le díẹ̀ fún àwọn mùsùlùmí láti gbà o, ṣùgbọ́n fẹ́ kájọ kọ́kọ́ ka àdìsí kan. Ǹjẹ́ Prophet Muhammadu tó sọ pé ẹni tó bá kọrin àbẹ́ni tó ń gbọ́ orin àbí nǹkan orin pé ohun èlò Sátánì ni, tí wọ́n sọ pé wọ́n máa wọná yìí, ǹjẹ́ òun fún ara rẹ̀ máa bọ́ nínú irú ìyà bẹ́ẹ̀ àtàwọn ará ilé rẹ̀? Ìbéèrè ni o. Tá a bá ti kàdísì yìí tán, ìdáhùn wà lọ́wọ́ ẹ̀ náà. Jẹ́ ká wo Sahih Bukhari volume 2, hadith 952. Kí ló wà ń bẹ̀? Ó ní, narrated Aisha, Abubakar came to my house while two small Ansari girls were singing beside me the story of Ansari concerning the day of Buat, and they were not professional singers. Abubakar said protestingly, musical instrument of Satan in the house of Allah Messenger. It happened on the Eid day, and Allah Messenger said, "Oh Abubakar, there is an Eid festival for every nation, and this is our Eid festival." Now, n tí àdìsí sọ ni pé ní ọjọ́ kan, Abubakar, Aisha ló ṣẹgbẹ́ wá àdìsí yìí, ó ní Abubakar wá sí ilé òun, ìkànnú àwọn companion ànábì, ó ló wá sílé òun, ó ló sì bá àwọn ọmọ Ansari méjì kan tí wọ́n ń kọrin ní ọjọ́ náà. Ìsìnkú àwọn náà mọrin kọ lọ títí o. Ó nígbà tó dé, a ó pariwo mọ́ wọn, ó jágbe mọ́ wọn pé bóun náà ṣe rí bẹ́ẹ̀, orin àti ohun èlò orin nínú ilé òjíṣẹ́ Allah, irinṣẹ́ Sátánì nínú ilé òjíṣẹ́ Allah. So Muhammadu wá dá lóhùn pé ah, wọ́n pariwo máa ọmọ yẹn mọ́, máa sọ̀rọ̀ sí wọn, gbogbo òlu ló lọ́dún tí wọ́n ti máa ń ṣe, ọdún tiwa làwa ń ṣe yìí. So tí Muhammadu sì fún ọ láàyè láti máa kọrin kán sì máa ṣe ní tó bá wọ́n ní ọjọ́ yẹn. So tí ó bá yẹ pé lóòótọ́ làwọn èèyàn ò wọ̀ náà torí pé wọ́n ń kọrin, ibo ni Muhammadu, Aisha, Ansari gẹ̀ méjèèjì àtàwọn tó wà bẹ́ẹ̀ ń jọ́nà, ibo ni wọ́n máa wà? Mo fẹ́ kó bá mi dáhùn ìbéèrè yẹn. That's number one. Àdìsí kìíní nìyẹn. Àdìsí kejì, òun náà ní Sahih Bukhari volume 5, Sahih Bukhari volume 5, hadith 3931. Kí ló wà ń bẹ̀? Narrated Aisha that once Abubakar came to her on the day of Eid al-Fitri and or Eid al-Adha while the Prophet was with her, and there was two girl singers with her, singing song of answer about the day of Buat. Abu Bakr said twice, "Musical instrument of Satan." But the Prophet said, "Leave there, Abu Bakr, for every nation has an Eid festival, and this day is our Eid." Ẹ pé the same àdìsí yẹn náà ni wọ́n tún ṣe ẹ̀gbà wáì ní ibi wípé Abubakar lọ sílé Àìsà lọ́jọ́ kan, ó ànábì náà wà ń bẹ̀, ó bá àwọn tí wọ́n ń kọrin, táwọn Ansari méjì gẹ méjì kan tí wọ́n ń kọrin ní ọjọ́ ọdún wọn. So nígbà tó ń kọrin yẹn, Abubakar wá sọ pé, "Ah, bó ni ẹ ṣe máa kọrin musical instrument, ohun èlò Sátánì, nínú ilé Muhammadu?" Muhammadu sọ pé kó fi wọ́n lẹ̀, torí pé gbogbo ìlú ló lọ́dún tí wọ́n tó máa ń ṣe. Now, ṣé ẹ̀ ń sọ, tẹ́ ẹ bá sọ fún wa sìn pé ẹni tó bá kọ orin àbí tó gbọ́ orin pé yóò wọ̀ náà, ṣé ká sọ pé Prophet Muhammadu àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà pẹ̀lú àwọn tí ó kọ wọ inú iná yẹn? Fẹ́ kẹ́ ẹ bá wa dáhùn. Ẹ rí i pé mi sọ directly, mò ń bí yín ni kẹ́ ẹ bá wa dáhùn. Now, èmi wá sọ fún yín pé ṣe rí ẹ̀kọ́ tó ń sọ pé kéèyàn máa kọ orin, ẹ̀kọ́ èké ni, ẹ̀kọ́ èké. Torí mo ráwọn kan náà, mùsùlùmí kan, tí wọ́n ti ẹ̀ gbàgbọ́ pé kéèyàn kọrin rárá, kódà kéèyàn fi yan Ọlọ́run lógo. Psalm tí àálà sọ pé òun rí ìbílì fún Sàbúrà, kí ló wà ńbẹ̀? Orin ní gbogbo ẹ̀, orin ìwúrí tó dẹ̀ fi ìyìn àti ògo fún Ọlọ́run. Mi ò wá rò pé ó yẹ kó jẹ́ the same Ọlọ́run yẹn ní ó padà wá pé kẹ́ ẹ mọ́ kọrin. Lèmi jẹ́ sọ fáwọn èèyàn wa pé ká máa kíyèsí tí Kùránì sọ dáadáa àti táwọn àdìsí yìí bá sọ. Èmi ò gbàgbọ́ pọ́lọ̀ tí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ lọ́dọ̀ tiwa, torí ẹgbẹ́ nǹkan tí ó wà nínú Psalm 81, ẹ jẹ́ àjọ kà á, ẹ jẹ́ àjọ kà á. Ó ní, "Kọrin sókè, ọ̀run, ipa wa, ẹ hó ìwà ayọ̀ sí Ọlọ́run Jákọ́bù. Ẹ mú orin mímọ́, kí ẹ sì mú ìlù wá, dùrù dídùn pẹ̀lú ohun èlò orin mímọ́." Ṣẹ́gbọ́, ẹ kọrin sí Ọlọ́run, ẹ hó ìwò ayọ̀ sí Ọlọ́run. Ó ní kẹ́ ẹ mú orin wá, ẹ mú ìlù wá, ẹ tún tẹ dùrù, ẹ mú àwọn ohun èlò orin mímọ́, ẹ mú wá láti fi yin Ọlọ́run lógo. So tó bá jẹ́ pé Ọlọ́run yìí tí Dáfídì ń sọ̀rọ̀ rẹ̀, tó dẹ̀ ń sọ nǹkan yìí tá a dẹ̀ ń ṣe fún ní ẹ̀yin náà fẹ́ máa claim nínú Kùránì, fẹ́ ká ronú sí dáadáa. Ọjọ́ tí Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì, that is Exodus chapter 15, ẹ lọ wò láti verse 1, wọ́n kọrin. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa wọn wípé, "Èmi ó kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin ni ó bì ṣubú. Olúwa ni agbára mi, orin mi, òun ni ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi ó fi ìyìn fún Ọlọ́run bàbá mi, èmi ó gbé e lékè. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀." Tẹ́ ẹ lọ kà síwájú dáadáa. Kódà Míríàmù, arábìnrin wọn tó jẹ́ wòlíì náà kọrin from verse 20. Ó ní, àti Míríàmù wòlíì obìnrin, arábìnrin Áárónì, ó mú ìlù ní ọwọ́ rẹ̀, gbogbo àwọn obìnrin sì jáde tẹ̀lé e, tí àwọn ti ìlù àti ijó. Míríàmù sì dá wọn ní ohùn pé, "Ẹ kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ ní ògo, ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú sínú òkun." Wọ́n ń kọrin láti fi yin Ọlọ́run. So tí ẹ bá wá gbé ẹ̀sìn tí yín dé, ẹ̀yin èèyàn, tó bá gbé ẹ̀sìn kan dé tó wá ń go against orin, ẹ̀kú mo ti sọ là láti bẹ̀rẹ̀ pé tó bá yẹ pé orin ti ayé ni wọ́n sọ, mo lè má bá wọn jiyàn jù lórí ẹ̀. But tó bá yẹ pé generally ni wọ́n sọ, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kì í ṣe Ọlọ́run tó bá wọn sọ̀rọ̀ yẹn ló ń bá wa sọ̀rọ̀ nínú ìwé mímọ́. Ṣé ti gbàgbé ọba tó ń lọ sójú ogun tí Ọlọ́run ní ká kó àwọn akọrin síwájú? Wọ́n kó wọn síwájú, wọ́n dẹ̀ ń lùlù, wọ́n ń kọrin, wọ́n ń yan Ọlọ́run. Ká tó dé ojú ogun, Ọlọ́run ti gbogbo ẹ̀yìn já àwọn tó fẹ́ lọ bá. Ṣé ẹ gbàgbé? So the same Ọlọ́run ló wà ní kẹ́ mọ́ kọrin mọ́ ẹ? Ṣé the same Ọlọ́run? Ẹ bá sì wo Mark chapter 14 from verse 22, ńgbà tí wọ́n jẹ oúnjẹ alẹ́ Olúwa, ńgbà tó dé verse 26, wọ́n nígbà tí wọ́n sì kọrin tán, wọ́n já lọ sórí òkè Olífì, tó túmọ̀ pé Kristi pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn gẹ́ kọrin. Muhammadu bá wá dé tó wá sọ pé gbogbo ẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́, kò sí báyìí mọ́, kò sí kíní kan mọ́, ó yẹ ká fura, ó yẹ ká mọ̀ pé èyí ni aṣòdì sí Kristi, ọ̀tá ìrere, ọ̀tá àgbélébùú. Lórúkọ Jésù, àwọn onípàdánù ìjọba Ọlọ́run. Wá sọ́dọ̀ Kristi níbi tí oore ọ̀fẹ́ àti àánú wà. Ire o.